Àwọn nǹkan tí Iran ń béèrè kó tó di pé ó tọwọ́ bọ ìwé àdéhùn kógun omi pátápátá, ó má dàbí pé ó ń béèrè lọ́wọ́ Amẹ́ríkà bíi pé kó sọwọ́lẹ̀, total surrender. Òun ni condition àwọn nǹkan tí Iran gbé síwájú, èyí tó ń béèrè lọ́wọ́ ilẹ̀ Amẹ́ríkà kí òun tó ṣí Strait of Hormuz, kí ogun tó parí. Ọ̀rọ̀ náà kò jọ bíi pé ká ní ó ń béèrè fún total submission, torí ohun tá à ń pè ní total submission ní kó sọwọ́lẹ̀ pátápátá. Ṣé wàá rí ohun tó ṣẹlẹ̀ ni pé nǹkan mẹ́sàn-án kan òun ni mo rí ṣàlẹ̀ ìyẹn nínú àwọn àhesọ ìròyìn èyí tí mo rí ní abẹ́lẹ̀, kì í ṣe ohun tó gbé játọ̀. Àwọn ẹlòmíà wá sí orí comment section mi, á wá ní irọ́ ni, á wá tẹ̀ sí AI. Kí ni AI? Ṣé ẹ mọ̀ pé ohun tí AI, ìyẹn AI news, ohun tí AI máa gbé wá fún yín ròyìn nǹkan tí àwọn ìròyìn èyí tó jẹ́ tí wọ́n ń pè ní ìròyìn ìjọba àbí ìròyìn táwọn ìlú yẹn bá gbélé, regular news broadcasting company, òun ni AI máa gbé wá fún yín. Àwọn àṣírí kan wà tí AI ò ní gbé wá nítorí kò mọ̀ ṣéyàn ni. Àwọn tó wà lójú ogun fún wa níròyìn yẹn á máa ní ẹ irọ́ ni, ẹ máa lọ wá AI bóun ẹ̀ má gbàgbọ́. Tí ìròyìn yẹn bá bá ẹ lára mu, wàá ní òótọ́ ni. Tí ò bá ti bá ẹ lára mu bẹ́ẹ̀, sọ pé irọ́ ni. Ẹ bíi mẹ́sàn-án, ẹ jẹ́ kí n kà á láti bíi mẹ́sàn-án ni òun làwọn àhesọ ìròyìn tí mo ní pé ilẹ̀ Iran gbé sílẹ̀ ipe tí àwọn máa fi fi ọwọ́ bọ ìwé jogun omi. Alákọ̀ọ́kọ́, ó sọ pé ilẹ̀ Amẹ́ríkà, ìṣekúṣe àbí ìsọkúsọ bíi ká pa olórí, ká ṣe nǹkan kan àbí ká dúnkòkò mọ́ ìlú, pé òun á sọ ìlú náà di ilẹ̀ ńlẹ̀ àbí yẹpẹrẹ, òun á dá ìlú náà, òun á dá padà sí ọ̀làjú ayé àtijọ́ àbí ọ̀làjú ìgbà òkúta, ìyẹn tá à ń pè ní Stone Age. Ó ní kò gbọdọ̀ wáyé mọ́. Ìyẹn àkọ́kọ́, kò gbọdọ̀ wáyé mọ́. Ó tún wá sọ̀kan o, ó ní pé ilẹ̀ Amẹ́ríkà kò gbọdọ̀ ṣí ogun wá bá ilẹ̀ Iran àti àwọn alábàáṣe òun, gẹ́gẹ́ bí Hezbollah, gẹ́gẹ́ bí Hamas, gẹ́gẹ́ bí Houthi, gbogbo àwọn tọ́jọ́ ń ṣe pọ̀. Ó ní ilẹ̀ Amẹ́ríkà ò gbọ́dọ̀ jà wọ́n lógun, ẹ fi wọ́n sílẹ̀ jẹ́jẹ́ wọn nílùú wọn, kí ilẹ̀ Amẹ́ríkà náà jókòó jẹ́jẹ́, ẹ dẹ̀ má dọ́dọ̀, ẹ má gbógun dọ́dọ̀ òun náà. Léyìí tí àwọn tó wà street nínú àdúgbò wa tó máa ń sọ pé tó bá gbé wèrè wá, ẹ̀hẹ́n, wọ́n ní má gbé wèrè wá. Ohun tí ó ń sọ ń bẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ máa sọ pé ẹ̀hẹ́n, òun ló ń bẹ̀rẹ̀ sí ní sponsor àwọn terrorist. Mo ti sọnù fọ́nrán mi kan, àwọn ẹni yìí ò ṣe terrorist, àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Má débi oko mi, má gba oko mi kọjá, má gba ìlú mi ni wọ́n ń jà fún. Ẹ má pa wá lọ́mọ mọ́. Àwọn Amẹ́ríkà ló ń sọ wọ́n ní terrorist, kí wọ́n yìí ṣe terrorist. Wọ́n dàbí àwọn tó ń jagun fúnlẹ̀ Yorùbá ń gbà yẹn, ìgbà tó ń gbowó orí, bí àwọn Àgbẹ̀kọ̀yà lọ́dọ̀ àwọn òyìnbó British ńgbà náà, terrorist làwọn ẹni yẹn. Lọ́dọ̀ tiwa, àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, wọ́n máa ń jẹ́ ajàjàngbìrà, wọn ló ń jà fẹ́tọ̀ wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ làwọn ẹni yìí ṣe jẹ́. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bó iṣu dẹ̀ wà lọ́kàn yín, ẹ̀ kàn máa pè wọ́n, ẹ̀ kàn mọ́mọ́ fẹ́ pè wọ́n terrorist ni. Ìyẹn kan. Èyí tó tún wà ń bì, ó ní pé orí omi lẹ́yìn ẹ̀gbẹ́ ibì kan ní Oman. Ẹ mọ̀ pé ní Strait of Hormuz, Oman àti ilẹ̀ Iran ni wọ́n jọ ń pín. Àwọn lọ́jọ́ ní wọ́n tiẹ̀ ti ṣàdéhùn mi tí mo ròyìn yẹn wá, wọ́n ti ṣàdéhùn pé àwọn àjọ máa pín ibẹ̀ yẹn. Araghchi ní àwọn ti jọ reach agreement, àdéhùn ti wà lọ́wọ́ tàwọn. Ẹ mọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà wà lọ lúgọ síbẹ̀, tó bá jáde kúrò ní Strait of Hormuz, ó yin nǹkan fún, àmọ́ kò gbé wèrè ẹ̀ dọ́dọ̀ ilẹ̀ Russia àti ilẹ̀ China o. Àwọn yẹn, ọkọ̀ wọn ń wọlé, ó ń jáde, kò rí nǹkan kan ṣe fún wọn. Àmọ́ wọn ìlú tí apá ẹ̀ bá ká tán bá jáde, á yìn wọ́n ní nǹkan léyìí tí ò jẹ́ kí wọ́n lè wọlé wá. Ó sọ pé kí ilẹ̀ Amẹ́ríkà kúrò ní ibẹ̀, ẹ kúrò ní orí omi ní ibẹ̀ yẹn, òun ò fẹ́ rí yín mọ́ ń bẹ̀. Kí ó dẹ̀ kó gbogbo àwọn ọmọ ogun ẹ̀ pátápátá àti nǹkan ogun ẹ̀ kó kó jáde ní agbègbè náà, òun ò fẹ́ rí wọn mọ́ káwọn tó tọwọ́ bọ inú ìwé àdéhùn. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀, òun ni pé ó sọ pé kí ilẹ̀ Amẹ́ríkà kó san $300 billion, $300 billion, ìyẹn fún àwọn nǹkan tó bàjẹ́ nínú ìlú ẹ̀ nínú ogun. Ó ní kó san, tí ò bá san, a ò ní dáwọ́ ogun dúró, àdẹ̀ ní sí Strait of Hormuz. Ìhun tó tún wà ń bẹ̀ lẹ́lẹ́ẹ̀karùn-ún, ó ní kí ilẹ̀ Amẹ́ríkà gbé gbogbo gbèǹdéke tó gbé léhun lórí, àwọn sanctions tó fún tí wọ́n ti ń lò bọ̀ láti bí 40 ọdún.
Kó tó di wípé ogun bẹ́lẹ̀, ìyẹn ní oṣù kejì ọdún yìí, ó ní kó gbé e kúrò. Ohun tí ó sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà, ó tún ní kí ó fi gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì àbí gbogbo nǹkan ọrọ̀ ajé àbówó àwọn tó wà lókèrè tí àwọn ìlú gbẹ́sẹ̀ lé, tí Amẹ́ríkà froze. Ẹ mọ̀ wọ́n náwọn nǹkan kan tí wọ́n bá ti mọ̀ pé Iran ló ní báyìí, wọ́n máa gbẹ́sẹ̀ lé. Tó bá ti mọ̀ pé Iran ló lélẹ̀, wọ́n á gbẹ́sẹ̀ lé. Ó ní kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀yẹn lẹ́lẹ́kẹfà, release all frozen Iranian assets. Nǹkan tí ó sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀keje ni pé àwọn ní ẹ̀tọ́ gbogbo ọkọ̀ agbẹ́rù tó bá ti kọjá lórí omi Strait of Hormuz tó jẹ́ tọ̀dọ̀ tàwọn yẹn, tó ráwọn làwọn ní, àwọn máa gba ìdá 7 lọ́wọ́ wọn, 7% owó táwọn máa charge yẹn ní toll ojú pópó èyí tí wọ́n ń gbà kọjá yẹn ní Strait of Hormuz. Àwọn lẹ́tọ̀ọ́ láti máa gba owó níbẹ̀. Owó 7% òun náà ní àwọn máa gbà. Ó wá sọ yìí pé gbogbo ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Israeli, vessel, ọkọ̀ agbépo wọn tí ó wà ń bẹ̀, àwọn ò fẹ́ rí mọ́, ẹ má gbàbẹ̀, torí wọ́n mọ̀ pé ibi tó bá ti ń gbépo, wọ́n á gbé nǹkan míì lọ, wọ́n máa gba ẹ̀yìn gbèrú wọn, kọ́ má lọ gbẹ̀yìn gbèrú wọn. Wọ́n láwọn ò fẹ́ rí mọ́. Ihun gbẹ́gẹ́ bí dandan ni ban all US and Israeli vessels. So àwọn nǹkan tí wọ́n sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹsàn-án bẹ́ẹ̀, 20% extra toll. Ẹ ṣe ti understand? Tí ó bá jẹ́ pé àwọn ni wọ́n yẹ gbogbo àdéhùn táwọn kọ́ lẹ̀ yìí, ṣe tí ó yé bẹ́ẹ̀ yẹn, 7% náà làwọn máa gbà tẹ́lẹ̀. Ẹni tó bá ti wá yẹ àdéhùn, owó náà tún lọ só. Tí ilẹ̀ Amẹ́ríkà bá yẹ àdéhùn gbogbo ohun tá a jọ sọ, àwọn máa gba owó èyí tó jẹ́ ìdá 20. Ẹ̀mọ̀ ìdá 7 lówó tán náà máa gbà lórí cargo. Wọ́n máa wá máa gba owó ìdá 20, 20% nínú toll, owó ìkọjá ní orí omi Strait of Hormuz, tí Amẹ́ríkà bá ti tàpá òfin sí gbogbo táwọn kà lẹ̀ yìí. Ohun tí wọ́n sọ ní ẹni kó ti dójú ẹ̀ báyìí. Bóyá Amẹ́ríkà máa wá gbà, bóyá kò ní gbà, ò tí mọ̀ bọ̀. Bó tiẹ̀ ń gbọ́ pé ilẹ̀ Israẹli halẹ̀ pé támẹ́ríkà bá dáwọ́ ogun dúró, tó bá gba gbogbo nǹkan yìí, àwọn ò ní gbà, àwọn á yà bẹ̀rẹ̀ ogun ni. Èmi dẹ̀ tiẹ̀ ń fẹ́ ogun ilẹ̀ Israẹli àti Iran tí Amẹ́ríkà ò ní dá sí. Ká wo fíìmù wò, ká wo bóyá wọ́n lágbára, bóyá Ọlọ́run promise wọn ní ogun àbí kò promise, àbí kò ṣèlérí ogun fún wọn. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ share, kẹ follow. Ẹ má gbàgbé láti subscribe ìyẹn ní Facebook àti YouTube mi. Ẹ ṣé.